Àwọn alága ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ tako ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé òun kò fara mọ́ ìdájọ́ ilé-ẹjọ́ gíga kan tó pàṣẹ pé ìjọba ìpínlẹ̀ àti ìbílẹ̀ kò gbọdọ̀ máa lo àpò ìṣúná kan náà mọ́. Ṣáájú ni Gómìnà Ṣèyí Mákindè ti kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu ìdájọ́ ọ̀hún, tó sì sọ pé kì í ṣe ìjọba àpapọ̀ ni yóò máa là lé àwọn ìpínlẹ̀ lọ́wọ́ lórí bí wọ́n ṣe máa ná owó wọn. Èyí ló ń wáyé lẹ́yìn tí adájọ́ àgbà Nàìjíríà Lateef Fagbemi SAN pé ẹjọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún lọ́nà àti fún àwọn alága ìjọba ìbílẹ̀ lómìnira láti máa ná owó wọn bó bá ṣe wù wọ́n. Ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ náà sọ pé ìjọba ìpínlẹ̀ kò lágbára lábẹ́ òfin láti máa ṣàkóso owó tí ìjọba ìbílẹ̀ yóò máa ná fún àtúnṣe ìlú. Wàyí o, gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ́ yapa kúrò nínú ALGON lọ́nà àti ṣàtìlẹ́yìn fún Mákindè. Nínú àtẹ̀jáde kan tí adarí àwọn alága ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ Síkírù Sàǹdà fi lédè, ó ní gbogbo wọn fọwọ́ sí ohun tí Mákindè bá sọ àti ìgbésẹ̀ tó bá gbé lórí ọ̀rọ̀ náà. Èrèdí ìgbésẹ̀ àwọn alága ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ni pé Mákindè jẹ́ adarí rere tó fi àpẹẹrẹ rere sílẹ̀, ó sì ti ṣe ọ̀pọ̀ àṣeyọrí láti ìgbà tó ti gorí àlééfà gómìnà. Àwọn alága náà tún ti fẹnu kò láti dá ẹgbẹ́ tuntun míì sílẹ̀, èyí tí kì í ṣe ara ALGON, lọ́nà àti tẹ̀síwájú iṣẹ́ wọn ní sínsìn ará ìlú. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.